تعالى الله موت الكاهنين هو الأحد وليس له سبيع علينا رب أقدر قادرين، علينا رب أقدر قادرين. فشكرا ثم حمدا لله على إسباغ نعمته علينا، على إسباغ نعمته علينا. يا شيخي عظيم كن شكورا على أن لم يكن حين خزينا، على أن لم يكن حين حسينا.
اللهم صل على روح سيدنا محمد في الأرواح.
صلى الله عليه وسلم.
وسلم وصل على جسده في الأجساد. اللهم صل وبارك على قبره في القبور. اللهم بلغ روح سيدنا محمد تحية والسلامة، صلاة ترضيك وترضيه وترضى بها.
سلام على قبر النبي محمد.
يسوع صلى الله عليه وسلم.
وما كان نورا قبل آدم ناسقا.
نسفقا.
وما كان نورا قبل آدم نسفقا.
صلى الله عليه وسلم.
له سجدت كل الملائكة سرا.
آمين.
وجده نورا نور النبي محمد.
Ẹ jẹ́ ká sọ pé sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Gbogbo àwa tí Ọlọ́run kádàrá kí a jọ wà níbí, tí gbogbo wa tá a péjọpọ̀ láti fún Al-Qur'ani lọ́wọ́ rẹ̀, tí a sì sí lára àwọn karahtumul Qur'ana walau tuhaddu haqqahu. Wọ́n lọ bá wòlíì kan, wọ́n ní atọrọ àdúrà, àdúrà wọ̀ gba àjókòó àlùbáríkà báyìí, àfi wákàtí sọ́dọ̀ Ọlọ́run, àdúrà wọ̀ gba, àtúnṣe tafsiru, àtúnfi bẹ́lọ́n náà síbẹ̀ náà àdúrà gba. Karahtumul Qur'an walam tuhaddu haqqahu. Àfàlẹ́ kí Kùránì lóòótọ́, ṣùgbọ́n ẹ̀ fún ní ọ̀wọ́ rẹ̀. Àwa dúpẹ́ pé gbogbo àwa tọ́lọ́run ní kájọ wà níbí, tó ṣe pé ìjókòó Kùránì ló gbé wa jókòó níbí, tọ́lọ́run sì kádàrá kájọ wà nínú olóríire òní. Ọba náà la dúpẹ́ fún. Atọ́rọ̀ kẹ́ àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ sọ pé sallallahu alayhi wa sallam. Kájọ́ pé mẹ́ta, ká sọ pé sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ànábì náà la tọrọ kẹ́ àti gẹ̀ fún. Ànábì tí Ọlọ́run dá tán tọ́wá ní màkàkì tó tó fún ẹrú mi tí mo dá yìí tó dárù rẹ mọ́, látara wípé ó dá Ànábì wa Muhammad pé ní olùwí.
سلام على قبر النبي محمد.
Àmín.
وما كان نورا قبل آدم نسفقا.
Afa àkàmọ́pẹ́ atọ́rọ kí àti kẹfà Ànábì wa Muhammad.
سلام على قبر النبي محمد.
Àfi kí àwọn tọ́lọ̀ ní kí wọ́n jẹ́ olórí àlùbáríkà tá a ṣe lónìí, kágbé látòkè látọ̀rọ̀ bàbá wa Kamaluddin Al-Adabi, bàbá wa Sheikh Adam Abdullahi Al-Aluri, Bàbá wa àgbà Yusuf Alhabuwaji, bàbá wa àgbà Mudassir Bàbá Iléèwé àti gbogbo wọn kárí bẹ́ẹ̀ táwọn wájú rí Ọlọ́run. Atọ̀rọ̀ fún wa, Ọlọ́run bàbá sàkìyàmà.
آمين.
Àwọn àtàrà kíkí wọn fi kí àwọn táǹjà àlùbáríkà wọn lónìí tán wà láyé, àwọn tó kún kálukú wa ní kéwú. A fi tiwọn náà a fi wákàsọ̀ síbẹ̀rẹ̀ tá a fẹ́ bẹ̀rẹ̀ lónìí, kọ́lọ́mọ́sàjọ́ já rọrùn fún wa.
آمين.
Àwọn ọ̀gá wa láyè yìí lónìí, kí n gbé látọ̀dọ̀ àwọn àfáà wa olólùfẹ́ mi dáadáa, àwọn Sheikh wa Abdullahi Ọpẹ́lúyẹrú Eléwì Àṣúkiri. Mo kí yín látọ̀dọ̀ yín, mo gbé kíkí náà látọ̀dọ̀ yín, kọ́lọ́ má bàa dáadáa yín jẹ́ Ọlọ́run.
آمين.
Wala la ilaha illallah, wala Muhammad Rasulullah. Iṣẹ́ tẹ́ gbé dání, iṣẹ́ dáwà tẹ́ gbé dání, ọ̀pọ̀lọpọ̀ ní Ọlọ́run pọ̀ lẹ́bùn rẹ̀ tí wọ́n ná sójú ọ̀nà tẹ́ ná sí. Látara rọ̀zákínà tọ́lọ́run sọ́nù Kọ̀ránì, ara rẹ̀ náà ní mímọ̀ tẹ́ ná sójú ọ̀nà rẹ̀. Ọlọ́run ti sàdéhùn fún òní gbàgbé ẹni tí bá ń ná mímọ̀ rẹ̀ sójú ọ̀nà tiẹ̀. Àdéhùn Ọlọ́run náà bá wa pélé yín lórí Ọlọ́run.
آمين.
Ọlọ́run má gbàgbé yín láyé Ọlọ́run.
آمين.
Wala la ilaha illallah, wala Muhammadu Rasulullah. Mo wá gbé láti ọ̀dọ̀ àwọn àlejò wa lónìí, tí à ń gbàlejò wa lónìí, táà tó pè wọ́n, ṣùgbọ́n Ọlọ́run ní ká wo Ọlọ́run máa lára àti ìfẹ́ láti dá wa lóhùn. Àwọn ọ̀gá wa láyé yìí, Fadilatu Sheikh Mudaththir Al-Qamus, Ọlọ́run ìdùnnú ojoojúmọ́, ìdùnnú gbogbo Ọlọ́run bá ṣe fún yín Ọlọ́run.
آمين.
Wala la ilaha illallah. Kí wọ́n tó lè pèèyàn ní dictionary kò bẹ́ erédé, kí yóò tó lè máa jẹ́ orúkọ náà kò bí erédé. Lára mímọ̀ náà lani ká wá gbọ́ lónìí, lani ká wá bù mọ́ lọ́dọ̀ yín lónìí. Ọlọ́run gbogbo ń tẹ́ bá sọ lónìí, Ọlọ́run mọ́sá ìjọ jẹ́ sọ́rọ̀ Ọlọ́run.
آمين.
Ìsẹ̀mí yín ó dàbí àkẹ́pàkẹ́kọ́ fọlọ́run ni. Mo fẹ́ dà báyìí, mo fẹ́ dà báyìí, mo fẹ́ dà báyìí. Ẹ̀yin kọ́ lẹ wí fọlọ́run, Ọlọ́run ọba ló ṣe fún yín bẹ́ẹ̀. Ọlọ́run wò ìmọ̀ náà, Ọlọ́run má pa náà mẹ́lẹ́ Ọlọ́run.
آمين.
Wala la ilaha illallah, wala Muhammadu Rasulullah. Ọlọ́run gbogbo ń tẹ́ ẹ ti ń lò sí ìjẹ́ ìyẹn yín kọ́lọ́ má pa náà rẹ̀ Ọlọ́run.
آمين.
Yuridul mar'u.
يريد المرء أن يعطى مناه ويأبى الله إلا من حردا.
Kò sẹ́dá tó jí tó ní kọ́lọ̀ ní tòun ó burú láyé. Bóńkálukú bá ti ń jí ní ọmọ tọrọ pé Ọlọ́run sí mi báyìí, Ọlọ́run sí mi báyìí,
يريد المرء أن يعطى مناه ويأبى الله إلا ما حردا.
Ẹ̀dá tọ́lọ́run bá dá sáyé wọn kó oríṣiríṣi. Ẹni bá ní a mo ṣe gbogbo ayé ló fẹ́ràn mi, kò dàbò kò rí, ó ti rí bá ti fẹ́ kó rí nù. Tó bá ní gbogbo ayé ní dunnú sí mi, kò yànnú. Tó bá ti di àwájú fún wa, gbogbo ará àdúgbò ló fẹ́ràn mi, fẹ́nu yìnbọn, òun náà fẹ́nu yìnbọn, kọrin fún wa, kò rí bá ṣe, kò rí, ó ti rí bá ṣe fẹ́ kó rí nù. Látara pé kò yàn.
يريد المرء أن يعطى مناه.
Ẹ sọ̀rọ̀ kẹ́lẹ́ kan.
ويأبى الله إلا من حردا.
Ẹni lánàá ẹ̀tọ́ wọn bọ̀ náà wù díẹ̀ lánàá. Ẹ̀yà gbọ́dọ̀ àwọn èèyàn yìí tí wọ́n máa sọnù kí àṣìṣe rẹ̀, àṣìṣe rẹ̀ làwọn yóò máa sọ. Èèyàn mẹ́ta ní gbọ́ wá sí ẹ̀rọ kò gbàmí láyè. Àkọ́kọ́ ẹni tí ń gbọ́ wá sí lẹni tí ń gbọ́ wá sí pé mo fẹ́ ṣàǹfààní bẹ́ẹ̀. Bàbá bẹ́ẹ̀ ti jókòó lónìí, àwọn kan ti dúró pé mo fẹ́ ṣàǹfààní lára ọ̀rọ̀ wọn. Mo ti ń gbọ́ ti pẹ́ ṣùgbọ́n mo fẹ́ ṣàǹfààní lára rẹ̀. Àwọn kan ti dúró kalẹ̀ lé online pé a tún gbọ́ lára àwọn tá a jókòó náà, a fẹ́ wá ṣàǹfààní náà ni. Ìran kejì lẹni tí ó máa sọ pé jẹun wọn tó fẹ́ wí, jẹun mú tí ń mú àṣìṣe rẹ̀, àṣìṣe làwọn dúró dè. Ẹ wá wúru wọn náà, kọ́dà àgbàdo fájì ẹ̀ tàbí jẹ́ àjẹ̀gún ẹ̀ wá bẹ́ẹ̀. Wọn ò tó gbéjókòó báyìí kalẹ̀ káwọn èèyàn wá wá, wọn ò, wọn náà ò róyè sí.
يريد المرء أن يعطى مناه.
Ìran kẹta tí wàá sí máa ń bá wí, àwọn lẹ́ni tẹ́ tá à ń dojú wá sí kọ, wọ́n máa kara, wọ́n fàáyà fàáyà fún mi jọ. Wọ́n fàáyà.
ويأبى الله إلا من
Àwọn aláìsàn àwọn ọ̀rọ̀ ń bá wí.
ويأبى الله إلا ما حردا.
Ọlọ́run sọ àwọn la ilaha illallah ká má pẹ̀lú rẹ̀. Gbogbo kálukú tá a wà ní jókòó lónìí.
A bá bùn àwọn afáwa ní Fatiha kan. Ọlọ́run gbogbo ń tẹ́ fi ṣiṣẹ́ wájú Ọlọ́run tóbi ní ọ ní màlánà ni kò sí kankan lára rẹ̀ mọ́ lónìí. Ẹ bá pè é ọkàn máa kọrin fún yín lóde. Ọlọ́run máa pa mímọ́ náà Ọlọ́run.
Àmín.
Wala la ilaha illallah. Àrí àìmọ́lẹ̀ ànábì Muhammad lára yín, Ọlọ́run pa náà mọ́lẹ̀ náà Ọlọ́run.
Àmín.
Lára àwọn tíra tẹ kí lára àwọn tíra àwọn àgbàlagbà ẹni al-ulama'u warasatul anbiya. Àwọn àfáà lórílẹ̀ lónìí, àwọn náà rólé ànábì Muhammad. Wìrásà méjì níbẹ̀, a ní wìrásà tó mahsus àti wìrásà tó ma'nawi. Wìrásà tó mahsus ní kí àáfà kọjú ànábì níbi ìṣesí. Tábà wo ìṣesí àwọn àáfà wa ní kálẹ̀ lónìí, gẹ́gẹ́ bá ànábì Muhammad ṣe ń ṣe, bá ṣe rí bẹ́ẹ̀ lànábì Muhammad ṣe rí, bá ànábì ṣe máa ń sọ̀rọ̀ Ọlọ́run iná làwọn náà gbé dání kọ́lọ̀ mọ́sàmápa náà rẹ̀ lọ.
Àmín.
Ajá jọ wọ́n ní Fatiha kan.
بسم الله
الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Wọ́n á fà lùbáríkà àwọn ọmọ tọrọ fáwọn ọ̀gá mi ní gbogbo lónìí. Ìlérò pé á pàdé bẹ́ẹ̀ lónìí. Ọlọ́run wá kádàrà kí á pàdé dúpẹ́ látòrí àwọn afáwọn Abdul Wahab Al-Imam. Ọlọ́run mọ́sá òsì dáadáa fún yẹn.
Àmín.
Wala la ilaha illallah. Ọjọ́ ti lọ ní àsìkò kíkí ètò ìwé ní Ọlọ́run bá wa kí Ọlọ́run. Mo tọrọ fún ọmọ ìyá mi náà, àwọn arájọ wà ní ìlú lọ́hùn. Ọlọ́run tọrọ fún yìí náà. Àjọ wà lọ́hùn bẹ́ẹ̀. Ẹ kò Ọlọ́run mọ́sá sí dáadáa fún yín náà Ọlọ́run.
Àmín.
Mo tọrọ fún àwọn ìmáàmù aláyè yìí náà, àwọn ọ̀gá adájókòó lọ́wọ́ náà fúnra dàkọ̀ àwọn afáwọn kábà bàbá wa ìgbàlẹ́fọ̀ Ọlọ́run kò gbàdúrà yìí Ọlọ́run. Wala la ilaha illallah wala Muhammadu Rasulullah. Mo tọrọ fún àwọn ọ̀gá mi láti bí náà kárí Ọlọ́run kálukú wọ́n sàgbàdo kálukú àti gbogbo àwọn adájọ́ kọ́ wọn nípa láti ọ̀dọ̀ wa lọ́nà Ọlọ́run gbàdúrà kálukú wa. Bisimilahi idha jaa. Bisimilahi Rahman rahim. Idha jaa nasrullahi wal fath ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. آمين. تفضل.
سبحان مخرج كل العز من عدم إلى الوجود بلا دعم رويدان. سبحان مخرج كل العز من عدم إلى الوجود بلا دعم رويدان.
اللهم صل على سيدنا.
والبريء هو البريء من الأخطاء في عمل، إذ كان كل من الأشخاص غلطانا. إذ كان كل من الأشخاص غلطانا. إذ كان كل من الأشخاص غلطانا.
نسبة مشبهة فعلانا.
إذ كان كل من الأشخاص غلطانا. إذ كان كل من الأشخاص غلطانا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. إلى من كان في الحضرة من الأحبة وورثة الأنبياء، نسل العلماء، أقدم تحياتي كلها إليكم قائلا السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Àsìkò ní òní gbà wá láyè. Wọ́n ti sọ lẹ́ẹ̀kan pé líla wá, a sì gbọ́dọ̀ demonstrate pé ilé la wá ni. Akí gbogbo ẹ̀mí àwọn ẹni Ọlọ́run ní ìgbà tá a kí Ọlọ́run tá a ká nàbọ̀ Muhammad.
صلى الله عليه.
Àwa kí gbogbo wọn bẹ̀rẹ̀ tó bá wa gbà àlàyé lọ́rùn wa Fadilatu Sheikh tí àwọn àgbà àfáà ní àdìrí tí wọ́n bá ti rí pé màkọ́mọ́ èèyàn ti ga kọjá Ká pè wọ́n ṣéèkù lásán wá ní Sheikh Fadilatu Sheikh.
الله.
Àwọn bàbá wa àgbà tí wọ́n tún ayé ṣe fún wa albàrá kìyàmà dé pẹ̀lú bàbá wa àgbà Fadilatu Sheikh Kamaluddin Al-Adabi.
رحمه الله.
Ìgbà bàbá wa gbé ṣáà rẹ̀ tí ká gbogbo àwọn ẹni Ọlọ́run bẹ́ẹ̀ tí wọ́n fi mímọ̀ tún ayé ṣe, tí wọ́n fi dáadáa tún ayé ṣe.
رحمهم الله.
Gẹ́gẹ́ bí wọ́n ti máa ròyìn àwọn ẹni Ọlọ́run wọn ní mímọ̀ pé nǹkan méjì ni wọ́n fi mọ̀ wọ́n jù. Alákọ̀ọ́kọ́ bẹ̀ òun ni kí wọ́n jẹ́ ní tọ́jẹ́ pé wọ́n fi mímọ̀ ṣàǹfààní, ẹlẹ́ẹ̀kejì wọ́n fi dáadáa wọn wọ́n fi ṣàǹfààní.
الله.
A fi àtàrà wa kí ọba wa gbà tí wọ́n tún ayé tiwa ṣe lápá bíbá yìí. Ọba wa gbà tí wọ́n sọ wá ní orúkọ ara wọn, Fadilatu Sheikh Muhammad Mudaththir Baba Elewe.
رحمه الله.
Àfààní tabqa sana'i'uhum.
تبقى صنائعهم في الأرض بعدهم.
Riwaya méjì lọ́wọ́ mú ajíjò ní wá pé kal-ghaythi in sara abqa ba'dahu zahara.
تبقى صنائعهم في الأرض بعدهم كالغيث إن سار يبقى بعده الزهراء، كالغيث إن سار أبقى بعده الزهراء.
Ẹ̀yin ará Ìlọrin, ẹ ti ń jẹ wàrà àbí kúnnù lẹ́yìn.
تبقى صنائعهم في الأرض بعدهم كالغيث إن سار أبقى بعده الزهراء، كالغيث إن سار أبقى بعده الزهراء.
Bàbá wa gbà láti bàbá ni wọ́n pilẹ̀ gbogbo dáadáa yìí. Tá a bá ní ká máa sọ pé a fẹ́ yìn wọ́n, a lè rí wọn yìn.
تبقى صنائعهم.
Ẹ wo agbọn iṣẹ́ là ń sọ la fi mú ìka yàfa wá pé wọ́n dà gẹ́gẹ́ bí àròdá òjò tó jẹ́ pé tó bá sọ̀kalẹ̀ tán, àfa wa wo ọ wá lo isti'ara tamthiliya, ọ wá ní wọ́n bá dàrú zahara, wọ́n ní wọ́n sẹ́.
رحمكم الله. كالغيث إن سار كالغيث إن سار أبقى بعده الزهراء.
Iṣẹ́ Iṣẹ́ ni wọ́n ṣe kó dòdò tí wọ́n ń sọ ní kó tó dé.
رحمكم الله.
Igi kan ní omi tó sọ̀kalẹ̀, climatic condition tó ṣàǹfààní fúnlẹ̀, omi pàdé àwọn nutrient tí ń bẹ nínú rẹ̀.
الله.
Seed tí wọ́n fi sínú ẹ̀, òun náà bẹ̀rẹ̀ germination.
الله.
Ó kúrò débi pé nígbà tí ó wù, ó wu ewé jáde, ó wù títí, ó wù stem jáde. Nígbà tí ó wù stem jáde, ó bẹ̀rẹ̀ sí tàn yẹ́.
كالغيث إن سار أبقى بعده الزهراء، كالغيث إن سار أبقى بعده الزهراء.
Tá a bá ti ti wọn láyìn, wàláhì làbí mi tí ọ̀la ọ̀tún lọ́wọ́ fi máa dé àlè yìí wọ́n tán.
الله.
Ọlọ́run kó wa ṣàlékún kẹ́ wọn.
اللهم آمين.
Gbogbo àwọn tí wọ́n wá fi sílẹ̀ dè wá, bí látọ̀rí àwọn bàbá wa gbà tó jẹ́ pé àwọn náà ni wọ́n tún jẹ́ àtẹ̀lé àwọn àtẹ̀lé àwọn àtẹ̀lé aṣáájú rẹ̀ níwájú bàbá wa àgbà lẹ́gbẹ̀ẹ́ bàbá.
الله.
Bàbá wa àgbà Fadilatu Sheikh Ali Dodo.
رحمه أكرمكم الله.
Ahlan bikum. Àkí bàbá wa àgbà gbogbo.
أعانكم الله.
Bàbá ṣàlékún dáadáa yín.
اللهم آمين.
Ahlan wa sahlan wa marhaban bikum.
أهل فضائل بل أهل تواضع.
Wọ́n ní ẹ máa bọ̀ wọ́n ju ẹ̀dá kan ẹ̀dá kan.
أهل فضائل بل أهل تواضع، سلام من الله عليكم ورحمته، سلام من الله عليكم ورحمته.
A kì í Ọlọ́run lára gbogbo àwọn bàbá tí wọ́n fi sílẹ̀. Bàbá tó bàbá.
Àgbà Fadilatu Sheikh Aliyu Dodo ti kárí gbogbo àwọn bàbá wa tí sọ̀kalẹ̀ lórí irú àwọn bàbá wa tí wọ́n gbọ́wọ́ lọ́wọ́ tí wọ́n náà tí wọ́n kẹ́kọ̀ọ́ wọn ju wọn lábẹ́ bàbá wa Àgbàlájì bàbá tí gbogbo wọn wá jọ di àgbànú ayé tọ́lọ́run wá jọ kẹ́ wọn.
أدام الله حياته.
Wọ́n sọ bàbá wa Àgbàlájì bàbá ló kọrin ní gbogbo ilẹ̀ Yorùbá àti gbogbo ilẹ̀ bòmíì náà.
أدام الله حياته.
Fadilatu Sheikh bàbá wa mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dákọ̀ wọn pẹ̀lú gbogbo ọ̀wọ̀ tó parí, bàbá wa àgbà Al-Imam Dawud Igi Ogun, adama Allahu hayatahu.
أدام الله حياتهم وأحسن الله عاقبتهم.
Àfáàní ọ̀tànábí kọ́ ní idha anta akramta al-karima malaktahu.
إذا أنت أكرمت الكريم ملكته.
Akramta al-la'ima tamarrada.
وإن أنت أكرمت اللئيم تمردا.
Tá a fa wa wí yìí, àfi kí àwọn bàbá wa Ọlọ́run bá ṣàlékún dáadáa wọn.
أدام الله حياتهم.
Ní àti bàbá wa gbára wa lásìkò mú kí kò síjọ́ ti márìjì Abdallah tó jẹ́ pé mi kì í rántí ọ̀rọ̀ tí àfọwà Ọ̀tànábí níjọ́ kan tí ń kìlọ̀ fún Sẹ́fù Dáwọ́là tí a mọ̀ pé nàdímọ̀ rẹ̀, wọ́n wá ń sọ fún pé gbọ́ná, ọ máa pariwo gbogbo àwọn èèyàn ni wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ torí dáadáa tó ń ṣe, ọ máa pariwo pé wọ́n ń pọ́n ọ lé, wọ́n ń gbé ọ gẹ́gẹ́. Àáfàá yìí farabalẹ̀, khaliluka anta la man qulta khilli, khaliluka anta la man qulta khilli.
خليلك أنت لا من قلت خلي.
Wá sí òun ní òun ní.
خليلك أنت.
La man qulta khilli.
خليلك أنت لا من قلت خلي.
ولو كثر التجمل والكلام.
ولو كثرت.
ولو كثرت.
ولو كثر التجمل والكلام.
ولو كثر التجمل والكلام.
ولو كثر التجمل والكلام. ولو كثر التجمل والكلام. أكرمكم الله.
Àwọn obìnrin tí ń tọ́jú yín bẹ́ẹ̀.
خليلك أنت لا من قلت خلي.
Ọ̀rọ̀ bí mo ṣe sọ ní àwọn àtàjọ fi inú ń bára wa ṣe pẹ̀lú àníyàn tó dáa. Lè rú àfọ àwọn àgbà ògbógbó níkàlẹ̀. Wọn kí wọ́n ti máa gbọ́ yé pé abá èèyàn ṣe lọ́pọ̀lọpọ̀, èèyàn bá wa ṣe lọ́pọ̀lọpọ̀ nínú àwọn tọ́lọ́run fi ń kẹ́ Ọ̀yọ́ lọ́dọ̀ pé kọ́lọ́run já lè di.
خليلك أنت لا من قلت خلي.
Banatul yawmi.
أكرمكم الله.
Wọ́n lè gáàdì àbí ká pé wọ́n máa tó gáàdì.
الله.
Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀.
آمين.
Àti rọ́pọ̀lọpọ̀ ojú ti rí.
الله.
Ẹni tá a sọ fún pé ààyè omi ní ọ́. Ìdáná bí ní gbọ́, ìwọ là yọ ara rẹ kì í sẹ́ni.
ولو كثر التجمل والكلام.
Wọ́n máa gbé kẹ̀kẹ́, wọ́n máa pariwo ẹ̀ lẹ́yìn.
ولو كثر التجمل والكلام.
Bí ẹ bá ti sọ̀rọ̀, ọba ti kó mbẹ báyìí tọ̀, ọ̀tọ̀ ni tí wọ́n tún máa sọ tí wọ́n máa dálẹ̀.
أكرمكم الله.
Ọlọ́run kọ́ wọlé àdàbọ̀ Muhammad.
صلى الله عليه وسلم.
Ti alḥubu damawi àti alḥubu almuamali, Ọlọ́run kọ́ wọlé àdàbọ̀ kọ́ mẹ́jọ bàjẹ́.
آمين.
Yálà bọ́lá ti ń fi wá kẹ́ wọn lọ yìí, Ọlọ́run mọ́ pa wá mọ́ wọn lójú.
آمين.
Gbogbo bọ́lá ti ṣe wáyé, Ọlọ́run mẹ́jọ bàjẹ́.
آمين.
Wọ́n ti ń retí àti sọ pé àròkè tán bàdé pọ̀. Ọlọ́run jẹ́ abadé bí dáadáa lójú.
اللهم آمين.
Táwọn náà fi wé tọrọ.
آمين.
La ilaha illallah.
آمين.
Ẹ̀ ní kúrì Ọlọ́run.
آمين.
Mo kí àfọwọ́ àgbà, mo ti fi orin tí yẹn ní náà kí wọn bẹ́ẹ̀. Àfọwọ́ àgbà Ògbògbó.
أكرمكم الله.
Wọlé nàbọ̀ Muhammad.
صلى الله عليه.
Àjọṣe ọlọ́mọdé ó bàjẹ́.
آمين.
Rọ́ọ̀yà ìlmíyà ìsìlámíyà yìí Ọlọ́run àdàbíyà Ọlọ́run má jẹ́ kó bàjẹ́.
آمين.
Màkàsíyà gbogbo ẹ̀ lápapọ̀.
آمين.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
آمين.
La ilaha illallah.
آمين.
Oní nǹkan àbí ká pé ẹni Ọlọ́run fi so ní nǹkan.
ما شاء الله.
Gbogbo wa náà lájọ ní.
أعانكم الله.
Àmọ́ bàbá ti kí akíṣẹ́ Azim.
أعانكم الله.
Afáwa ikọ̀ rẹ̀ tí ń jẹ́ tó ní òmù ahillatu Gassani wa majduhum.
هم أئلة غسان ومجدهم.
In hawalu.
عالي وإن حاولوا ملكا فلا عجبا.
Majduhum ali wa in hawalu mulkan fala ajaba. Kọ́lọ̀ mú wá sí yín báyìí.
هم أئلة غسان ومجدهم.
Wá tẹ́mi wá ń wá.
علي وإن حاولوا ملكا فلا عجبا. علي وإن حاولوا ملكا فلا عجبا. أكرمكم الله.
Ọlọ́run pé kí wọ́n rí wa bí ó fi wá táwọn lọ́rẹ nǹkan ni ó tó yọ̀ sí.
الله.
Pé kọ́lọ́run wá sí gbogbo wa bí tí ń ṣe wá lọ yìí ngangan ni tó tó yọ̀ sí tí ń jí mà bẹ̀.
الله.
Pé kí gbogbo wa máa pé gbogbo wa ẹ̀bẹ̀ tí mo wáyé ọmọ Aláàjì bàbá ni wá, gbogbo ẹ̀ tí mo wáyé ọmọ àdúgbò ni wá, ọmọ Ṣéwù Dáúdà ìlú ogun ni wá, ọmọ agbá ni wá, ọmọ àwọn ni wá, pé tó fàárí.
الله. الله.
Pé ṣé táwọn bàbá yín jẹ́ sọ́lọ́run pé kẹ́yìn náà máa rí bẹ́ẹ̀ bọ̀ díẹ̀díẹ̀ nǹkan tó dọ́jọ́.
إذا افتخرت بآباء لهم شرف.
Wa Muhammad.
آمين.
Sheikh wa Abdulazim, Ọlọ́run yóò dákun ẹ̀mí gbọ́ aláfíà ara tí a fi jọ lò ó pé Ọlọ́run kò ṣe fún wa.
آمين.
Ọlọ́run gbogbo àṣẹ ni lórí Ọlọ́run méjì wọ́n rí wa ṣẹ́ lórí.
آمين.
La ilaha illallah.
آمين.
Ẹgbẹ́ mi yọ̀ǹda láti ké bisimilayi kan, kùrùsíyù kan, wọ́n fà wá almarhum Abdulbasit. Tá a bá jọ wá mí náà lónìí bó ti yẹ kí wọ́n bẹ́ẹ̀ mí ní afá bẹ́ẹ̀ mí ní ruhan.
أكرمكم الله.
Wa pẹ̀lú rẹ̀ wọ́n máa dùn pé àwọn ọmọ ìyá mi wọ́n ń ṣe dáadáa báyìí.
الله.
Ọlọ́run wa ṣàlékún kẹfà wà fà.
آمين.
Bisimilahi kùrùsí.
بسم الله الرحمن
الرحيم. والله لا إله إلا هو الحي القيوم.
لا تأخذه سنة ولا نوم له ما في
له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع
عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم.
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Láti má bàa gbàsìkò púpọ̀, wọ́n ní madha ba'da Ramadan.
الله.
Mas'ala Islamiyya akademiya.
الله.
Tọ́lá bá ní àtọ́jì àwọnú ẹ̀ fáwọn ìkìtọ́ọ̀bù ní gbà wá láàyè àsìkò tí a ní yìí fáwọn ìkìtọ́ọ̀bù kò ní jẹ́ ká lè rí ara nà.
الله.
Àmọ́ ká wọlé láti agbárin pé Ramadan gan ká tó lè máa madha ba'dahu ntọ́ jẹ́ fún rẹ̀ ẹni ó di á máa ntí ó máa wáyé lẹ́yìn rẹ̀.
الله.
Ntí ó sì jẹ́ yìí ni ó máa tọ́ka wá sí pé kí ló lè máa bẹ lẹ́yìn Ramadan.
الله.
Kí ni istimrar ó máa wáyé lé lórí, ìtẹ̀síwájú, continuation ó máa wáyé lé lórí lẹ́yìn ìgbà tí Ramadan bá lọ.
ما شاء الله.
Ó ti jẹ́ pé ìbànújẹ́ gẹ́gẹ́ bí àwọn afáà ti ṣe tí wọ́n jẹ́ ní ìbẹ̀rù Ọlọ́run pé kò sẹ́ni tí yóò kí Ramadan náà lọ. Àìtá máa tọrọ ni pé kọ́lọ́n kí ó dá padà fún wa nínú àlàáfíà.
آمين.
Afáà wa àgbà kan nù àwọn tí ó wòye títí ló ní madkhalu tá a lè lò. Ó wá fi orin kan dá wa lẹ́kọ̀ọ́ ẹ̀rọ ní ata Ramadan mazra'atul ibadi.
أتى رمضان مزرعة العباد.
Litathhiril qulubi minal fasadi.
لتطهير القلوب من الفساد. لتطهير القلوب من الفساد.
Ó ní Ramadan wa bá sì wòye ẹni kí hàlíyá pé ata Ramadan mazra'ata li'ibadi.
أتى رمضان مزرعة العباد لتطهير القلوب من الفساد. لتطهير القلوب من الفساد.
Ó ní Ramadan wa ó dé Ó wáyé nínú àánú Ọlọ́run ní ibi tí gbogbo wa
رحمه الله. مزرعة العباد.
Ó wá ṣe ìfiwé tó Jẹ́ pé tí ń bẹ nínú ẹ̀ ó jìn púpọ̀. Ó wá pè é ní Mazra'atul Ibad. Ó fi wé, ó lo ìsàárà makaniya mẹ́.
أكرمكم الله.
Ó ní Ramadana dé, àbí ká kó wá ní wá ibi tí gbogbo ẹ̀dá Ọlọ́run tó fẹ́ Ọlọ́run ń sìn, tó fẹ́ tọ́lọ́run ń ṣe, ṣé ó jẹ́ pé kálukú wọn máa ti gbìn tí wọ́n fi rà nù Ọlọ́run, fi rí ọ̀nà Ọlọ́run. Wọ́n wá wo ọ̀rọ̀ yìí pé bí o la ṣe lè mọ̀ pé gbogbo wa, bí o la ṣe fẹ́ mọ̀ pé mazra'a ní Ramadan. Ni wọ́n sọ fún wa pé mazra'a tó ń wí mbẹ̀, tá a bá wo mazra'a ní janib tó jẹ́ pé ti agriculture, ó ní perspective yẹn sọ fún wa pé tá a bá wo mazra'a, ibi tá a fi nǹkan bọ̀, tó jẹ́ pé tó bá dà àwọn àsìkò kan á bomi ìlú, tó bá dà àsìkò kan á expose to hair, tó bá dà àsìkò kan yóò bẹ̀rẹ̀ sí jáde, tó bá dà àsìkò kan tá a gbìn yìí yóò bẹ̀rẹ̀ sí dàgbàsókè, bó bá dàgbàsókè yóò padà wá máa bímọ, tó bá bímọ á ṣàǹfààní látara ọmọ tó bá bí.
أتى رمضان مزرعة، أتى رمضان مزرعة لعبادي.
Bí a máa fura sí Ìlọrin yín nísìn.
أتى رمضان مزرعة لعبادي لتطهير القلوب من الفساد، لتطهير القلوب من الفساد.
Kí ló ṣe ọmọ bàgbà àsìkò ẹ̀ máa wá jẹ́ ọjẹ́ pé bàbá ti sọ bíi fákìrà bíi mẹ́ta lẹ́tọ́ máa jáná sí kan.
أكرمكم الله.
Wọ́n wá ní bàbá wa wo ìpìlẹ̀ ntí ń jẹ́ bí àwọn àfa wa ògògó tí wọ́n ní kí ó ti máa wí. Ó ní tẹ́ ẹ bá wo ìpìlẹ̀ ntí ń jẹ́ ilmu albayan, ó ní rí pé tàṣùbíwò tá a fà ló ń bẹ̀ á wà lọ wọ wájú sábà yìí láfi kọrẹ létí ẹ̀ má bi tá lọ.
أكرمكم الله.
Ó ní nbi ziraa tọ́jú pé tá a bá ti nǹkan bọ̀lẹ̀, níta ti bọ̀lẹ̀ yóò wá bẹ̀rẹ̀ sí yẹ̀mbọ̀, yóò máa jáde díẹ̀díẹ̀, yóò máa jáde díẹ̀díẹ̀, faslan ba'da faslin, faslan ba'da faslin, nígbà kan lẹ́yìn náà tó bá tún di gbà kan yóò tún ó bá kú ní pé ó jáde lákọ̀ọ́kọ́ ní ewé tí ó tàn ká pé ntẹ́ ẹgbẹ́ Ọlọ́run ní ó jáde o.
أكرمكم الله.
Tó bá yá lẹ́yìn ìgbà ní ìgbà míì yóò tún sún sókè, tó bá sún sókè á máa rí díẹ̀díẹ̀, á máa rí stem. Tá a bá rí stem bá ti wí lẹ́ẹ̀kan, ó túmọ̀ sí pé gbogbo wa bá ti wà yí lápapọ̀, nǹkan kan ní iṣẹ́ tá à ń ṣe nínú Ramadan, nǹkan kan ní ó bí fún wa níwájú Ọlọ́run. Ó túmọ̀ sí pé tá à ń ṣe nínú Ramadan yìí, á gbààwẹ̀ ni, á ṣe tàhájúdù ni, á ṣe sàárà ni, á fi bẹ̀rù Ọlọ́run gbà á ní bá Nábì ti wí sallallahu alaihi wasallam.
صلى الله عليه.
Nípa nínú àwọn hadithu mutawatira pé bàbá gbààwẹ̀ dáadáa pẹ̀lú gbàgbọ́ tó rinlẹ̀ àti bẹ̀rù Ọlọ́run tá a ṣe dáadáa, gbogbo wa ghufira lahu ma taqaddama min dhanbi.
أكرمكم الله.
Ní ọba ṣe bẹ́ẹ̀, wọ́n forí gbogbo tó ti dá lẹ́sẹ̀ ṣáájú tẹ́lẹ̀ kí Ramadan tó dé, wọ́n forí ẹ̀ jì. Ó túmọ̀ sí pé bí gbogbo wa ti wà yìí, bá a ti jọ́ta ti bẹ̀rẹ̀ sí gbàwẹ̀ Ramadan, ńjọ́ tá a bẹ̀rẹ̀ sí gbàwẹ̀ títí tá a fi débi tá a dé yìí, ìtumọ̀ ẹ̀ ni pé à ń gbìn kankan síwájú Ọlọ́run ni. Alukur'ani ti yanjú ẹ̀ fún wa pé má tuqaddimu li anfusikum min khairin tajiduhu inda Allah. Ntẹ́ ẹ bá ti síwájú èmi Ọlọ́run náà ní ó jẹ́ rìsọ́ọ̀tì tí ẹ gbà. Ó túmọ̀ sí pé bá a ti ń gbìn ín nì, tá a bá gbìn ín dáadáa, àgbẹ̀ tí ó fẹ́ kéré oko gidi bó ti ti nǹkan bọ́nú lẹ̀, ó gbọ́dọ̀ máa jẹ́ni tí ó máa pàkíyèsí ẹ̀, tí ó máa mójútó, tí ó máa fomi sí, tí ó máa fomi rẹ́. Ìfomi rẹ́ wa, ìfomi sí, ìmójútó wa níbẹ̀rù Ọlọ́run tá a fi gba Ramadan.
الله.
Bá ọ gbọ́dọ̀ máa fi torí kí wíìdì má dà á láàmú. Ó túmọ̀ sí pé fífín tí ń fín nì gádùn nazar, Kúrò níbi gbogbo tí ó ba aláwẹ̀ jẹ́, kó mójú kúrò, kó má wo tí ó ba aláwẹ̀ jẹ́, kó má fetí ẹ̀gbọ́n tí ó ba aláwẹ̀ jẹ́, kó má ṣọ́ gbogbo àwọn ẹ̀yà ara tó lè ṣokùnfà kí àwẹ̀ ó bàjẹ́. Ó túmọ̀ sí pé àwọn ẹni tí ó jẹ́ kí wíìdì ọmọ lè ṣe kí ni, kọ́ má lè ba ìyẹn rúgbìn tí ń gbìn jẹ́ nù, àbí kọ́ má lè di lọ́wọ́ àti germinate. Ó túmọ̀ sí pé gbogbo sẹ́tà ń ṣe o, kíkọ̀ fún gbogbo ẹ̀yà ara wa láti má lè ṣe tí ó ba àwẹ̀ wa jẹ́, ẹni tí ó protect tí à ń ṣe níwájú Ọlọ́run.
Allah.
Báfa yìí ti wá wí, ó wá túmọ̀ sí pé tá a bá wá wo gbígbéṣẹ́ rere tá a ń gbéṣẹ́ rere sínú Ramadan, àsìkò tá a ń wí, àsìkò tó kéré jọjọ bí gbogbo wa bá wo ìgbà tí Ramadan bẹ̀rẹ̀ lọ́dún ni, a rí pé gbogbo wa gbọ́n máa pé kó la wájú tí a yá púpọ̀, àbí ìgbà tí ìsàwọn là ń gbà. Ó túmọ̀ sí pé àfa tún tọ́ka fún wa pé a gbọ́dọ̀ tún mójútó al-fursa al-qalila.
Allah.
Fihi fursatun qalila, pé ìwọ̀nba àsìkò díẹ̀ jábẹ́tẹ́ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó jẹ́ pé a gbọ́dọ̀ fi ṣe tìǹàmù gbogbo ntaari lóore níwájú Ọlọ́run.
Allah.
Ló mú káwá fi ọ̀rọ̀ yẹn, àwọn afọ̀rọ̀ yẹn kọrẹléètì ọ̀rọ̀ tí àfa wa àgbà Sufyanu Sawri tí ṣéèkù ń sọ lẹ́ẹ̀kan, àfa wa Sọ̀fúnrí, ó ní wọ́n bẹ ní hadara lọ́dọ̀ ìyá wa Rabi'a Adawiya níjọ́ kan. Wọ́n wá ń sọ̀rọ̀, wọ́n ń ṣàdúrà, wọ́n sẹ àfa wa Sufyanu Sawri wá ní Allahumma inna nas'aluka ridha, Ọlọ́run àwọn wá yọ́nú rẹ̀, àbẹ̀ ọkọ̀ dákòókò yọ́nú sí wa, pèsè yọ́nú rẹ̀ fún wa.
Allah.
Gẹ́gẹ́ bí ìyàwó Rábíà sì ṣe jẹ́ni tó jẹ́ pé burú jáì nípa ọ̀rọ̀ mímà, tí ó pè é sinmi pẹ́ẹ́pẹ́, tí ọ̀rọ̀ mímà ara rẹ̀ ó kọjá nonsense. Ó ní ọba dàfà lákẹ́, ó ní àmọ́ tastahi an tas'ala Allah rẹ̀ wá.
Allah.
Ojú àwa tí ọ bí kó o máa bí Ọlọ́run pé dákun yọ́nú sí a. Gbogbo òjókòó bá pa lọ́lọ́ pé ah, sẹ́mi pé Sufyan Sawri àgbà mímà, ìyá wa tọ̀ àgbà mímà, bó o ní ó bá wa fẹ́. Làwọn tí wọ́n wá jákẹ́kọ̀ọ́ mọ̀rídìí lọ́kùnrin lóṣù wá béèrè pé kayfa yas'alu al-'abdu rabbahu rida, bó o lè ẹrú ti lè bi Ọlọ́run ọba rẹ̀ kókó dákun kí ọ yọ́nú sọ. Ọwọ́ á ní ìyàwó Adam pé idha kana sururuhu bil musibati ka sururihi bin ni'ma.
Allah.
Ibi tá a fẹ́ ló ń bẹ̀ nìyẹn. Ó ní tí ọba ti di pé ìyọ́nú ẹ̀, ìdùnnú ẹ̀ sí oore tọ́lọ̀ ń bá ṣe fún tọ́lọ̀ ń dùnnú, bí bá ń rí bẹ́ẹ̀, bí dùnnú ẹ̀ bá ń ṣe déédéé níbi ìgbà tọ́lọ̀ ń bá gbàdánwò dé, àjẹ́ pé wẹ́n ni bẹ́ẹ̀, aha, ẹni tí ó di ọ̀nà Ọlọ́run ti wáyé ọ̀nà Ọlọ́run.
Allah.
Ibi táwọn wá lọ ń bẹ̀ tá a fi lo mọ́tọ́wé yẹn ni pé gbogbo wa tá a sọ pé à ń gbààwẹ̀ Ramadan àbẹ́ afẹ́ ṣàǹfààní lára Ramadan, ó túmọ̀ sí pé láàrin fúrúsọ̀ qalila yìí a gbọ́dọ̀ gbìyànjú kọjá yìí pé gbogbo ẹ̀mí tá a fi ṣe àsìkò tá a wà yìí lápẹẹrẹ tá a bá wò ó tí kì í bá ṣe kọ́ lóun pé kí Ramadan ọjà sí kò kẹ́, gbogbo wa la bá máa pariwo ebi nínú Ramadan. Ọ̀tọ̀ ni pé à ń fi ebi ṣe ìbádà fọlọ́run.
Allah.
Ọ̀tọ̀ wa ni pé ká tún máa wá pariwo ebi lórí ebi, àdánwò di times two nù. Ṣùgbọ́n gbogbo wa fífarada condition tí gbogbo wa wà lásìkò yìí, brutal condition tá a wà yìí, fífarada láti wá fẹ̀mí sin lọ́hùn wa, ó ní sùúrù wa bil musiba.
Allah.
Ó wá túmọ̀ sí pé gbogbo wa lápapọ̀ a gbọ́dọ̀ wá gbìyànjú pé láàrin àsìkò kékeré tá a wà yìí, bó o la àti wá tún ní jẹ́ kí nǹkan kan kó di ìta fi jèrè wájú Ọlọ́run pẹ̀lú gbogbo wàhálà tá à ń ṣe yìí.
Allah.
Ibẹ̀ láti wá wọlé academician síbi pé tá a bá ti wá máa gbogbo iṣẹ́ inú Ramadan bí wọ́n ti máa wí fún wa, a wàá béèrè pé al-a'mal as-sadira fi Ramadan, gbogbo àwọn iṣẹ́ tí ń bẹ nínú Ramadan yìí, ká gbààwẹ̀ tẹ̀mítẹ̀mí ni, kí a gbìyànjú ká máa dìde lóru ni, ká kí Kùránì ni, ká sì gbogbo oríṣiríṣi tá a mọ̀. Ṣé Ntí ìtẹ̀síwájú yóò máa dé bá nígbà tí Ramadan náà bá tó bá lọ tán.
Allah.
Masala tó lè wá sí ibi tá à ń lọ. Ibẹ̀ láti wá wò ó pé a jẹ́ pé béèyàn bá fẹ́ kí ayé àtọ̀run dá, ẹ rí i pé àdéhìsì àbí Ayyub al-Ansari tí ànábì ti ń ṣàlàyé àǹfààní tí mẹ́bí sítú Ṣàbáàní fún wa pé ká gbìyànjú ká máa ká gbà á kún Ramadana ládàá 1000 ọdún láàrin. Tọ́ a jẹ́ pé irú bẹ́ẹ̀ ni a fura sí pé tá a bá ní ṣé istimraru lè wáyé, a jẹ́ pé tá a bá wo àwọn manfa'atu tí ń bẹ fún ìgbà tí Ramadana ń bẹ tá a jèrè látara àwọn sẹ́kà ń ṣe Ramadan, a jẹ́ pé yóò sọ fún wa pé tá a bá lè máa ṣe istimraru gbogbo àwọn iṣẹ́ yìí, á rí àǹfààní ẹ̀ nígbà tí Ramadan náà bá lọ.
Allah.
A wà á wò pé ká kọ́kọ́ gbé láti bí gbígbàwẹ̀ fọ́lọ́run, kí ni kí láǹfààní tí mẹ́mbẹ̀ tá a fi lè jẹ́ pé bá a bí Ramadan bá lọ tán, a gbọ́dọ̀ sọ pé ó ti lọ náà nù ká wá pé gbogbo gbígbàwẹ̀ ó ti tán àgbà tí Ramadan mi bá tún tó dé.
Allah.
A jẹ́ pé a wà wo aljanibu sihhi pé a gbọ́n àlàáfíà ara. Àlàáfíà ara yìí bó ló ṣe ní ìbáṣepọ̀ pẹ̀lú kíni, pẹ̀lú Ramadan àwẹ̀ gbígbà. Ẹ̀bẹ̀ láti wá wò tọpa lé pé scientifically wọ́n jẹ́ ká mọ̀ pé àkọ́kọ́ ni pé Ramadan nínú tí máa ń ṣe ni pé í máa fọ heart wa. Tàbá ní ká máa tọwọ́ bọ̀ púpọ̀ ọjọ́ lọ ni.
Allah.
Nínú ẹ̀ wọ́n ní máa fọ gbogbo àwọn lungs wa. Nínú ẹ̀ wọ́n ní gbogbo kábídò wa, wọ́n ní í máa ṣe tẹ̀júfífò fún, yóò jẹ́ kó dry. Dídry tí ó dry yìí ní ó lè jẹ́ ní long life span, ẹ̀mí tí ó gùn, torí pé àwọn dìmá, àwọn ẹ̀jẹ̀ tí máa dì, àdìmáwò àsódà, àwọn ẹ̀jẹ̀ tó jẹ́ pé wọ́n dúdú tí wọ́n máa wáyé látara ìdọ̀tí tá a bá jẹ àti àwọn germs tí ikú bá dé bá lásìkò tí Ọlọ́run bá kádàrá nínú ara tí wọ́n rò papọ̀ pẹ̀lú clot of blood tí wọ́n wá formulate sí ara kí la ti pè kidney wa. Làfáà yìí wá sọ pé tajfifu alkabid nínú ẹ̀ tó bá ti ń di pé à ń gbààwẹ̀, ara ó máa reduce gbogbo àwọn ẹ̀jẹ̀ yìí, yóò máa yọ, yíyọ rẹ̀ ní máa bá excretory product wá jáde, ìgbẹ́ tà yíyà. Bẹ́ẹ̀ bá wo ìgbẹ́ míì nígbà míì bí yẹn bá yàgbẹ́, ẹ̀rí pé yóò rùn púpọ̀. Rírùn yẹn kì í ṣe pé bóyá àjẹlù tí ajẹ nìkan nǹkan, torí pé a rí combination of waste products ń bi oúnjẹ tá a jẹ, combination waste products ń bi àbí ká sọ pé acidic product ń bẹ ń bi n tó kójọ sí ibi kidney wa yìí, méjèèjì ní ọwọ́ arúgbó ní ọmọ wa transfer sí uterus wa ní ọmọ wa bá gbé jáde.
Allah.
Ní fi máa rùn nírun tá a máa pé ah subhanallah, àbí ọ̀sẹ̀ abalẹ̀ jẹ́ báyìí, àbẹ́tẹ́lẹ̀ omi ò sùn tí gbogbo wa yóò fẹ́ lè sá lọ. Kí la fẹ́ fàyọ́ ń bẹ̀ ni pé nínú àǹfààní táwẹ̀ ó ṣe, yóò reduce gbogbo ohun tí ń jẹ́ harmful substances tí ń bẹ lára wa tó lè kó bá wa. Bó bá ti wá reduce rẹ̀ yìí, síhà wa yóò máa ní kíni, yóò máa ní tọ̀wáàlì, àlàáfíà wa máa gùn sí, yóò máa gùn sí, bá ti ń gùn sí, ẹ̀mí wa kò ní tètè bọ́. Nínú tí ó ṣe fún wa láǹfààní ni pé bàbá ti fi lè ń di pé gbogbo àwọn substances yìí ń reduce láti inú heart, àkọ́kọ́ ni pé àbọ̀ kù níbi heart attack. Bàbá bọ́ kù mbẹ̀, àbọ̀ kù níbi shock.
Bàbá bọ́ kò ń bẹ̀, á bọ̀ kù níbi gbogbo tí ń jẹ́ àdánwò tí máa kan àlùwẹ̀á àti gbogbo tí ń jẹ́ àwọn kílíà, àwọn ìtọ́lọ̀ ń kó sínú wa, bí àwọn lungs wa ni, bí intestine wa ni, gbogbo àwọn digestive system tá a ní. Bí bá ti fílẹ̀ ńlá làáfíà, á rí i pé bẹ́ẹ̀ náà bá fura sígbà tẹ̀ wà ní inú àwẹ̀ báyìí, ẹ̀rí pé fúyẹ́, fífúyẹ́ tẹ fúyẹ́ wọn àlàáfíà ni, torí pé ara ti kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan sí inú tẹ́lẹ̀. Ó túmọ̀ sí pé minal janibi sihhi, a gbọ́dọ̀ rí i pé tá a bá fẹ́ pé a gba fẹsẹ̀ ká máa tẹ̀síwájú bí àwẹ̀ gbígbà nígbà tí Ramadan bá lọ ṣé àwẹ̀, a jẹ́ pé ìyẹn sọ fún wa pé result yẹn sọ fún wa pé ah, bó tiẹ̀ ṣe pé kó jẹ́ pé tàtọ̀ wàát àwọn àwẹ̀ tí wọn náà yàn fúnra rẹ̀, àbí kó jẹ́ pé èyí tó jẹ́ ti sunna Nabi sallallahu alaihi wasallam lọ́ọ́ máa gbà lánìyàn kó o fẹ́ fi tẹ̀lé sunna Nabi, ṣùgbọ́n tí ó máa ṣàǹfààní àmàtà tí ó kárí gbogbo nǹkan yòókù, a jẹ́ pé ìyẹn sọ fún wa pé a gbọ́dọ̀ máa gbà. Aljanibu dini wa sọ fún wa pé àwẹ̀ gbígbà yìí, nínú tí Ọlọ́run fi ròyìn ara rẹ̀ ni pé òun kì í ṣe kí ni, òun èé jẹ, òun èé mu, bí gbogbo wa ti máa ní. Ó túmọ̀ sí pé Ọlọ́run wa ti jẹ́ òye wa pé yíyan bá fẹ́ dàbí òun nínú àwọn nǹkan tó khususiyatu òun Ọlọ́run, àbí ká tiẹ̀ pamọ́ tiẹ̀ tí lọ sí khususiyat, ká sọ pé àwọn ash-shirk al-mahdha tí wọ́n máa ń yanjú ní qadiyya mantiqiyya, àjẹ́ pé a wò pé etí ń bẹ lára Ọlọ́run nínú àwọn tó ní lára ni pé ó ń darí àbóṣe rẹ̀ lẹ́ni tó jẹ́ pé kì í jẹun. Jí àìsí jẹun Ọlọ́run yìí, àwa náà lè ṣe takhalluqu bi akhlaqillah.
Akramakumullah.
A lè jọ Ọlọ́run ká máa wà bí Ọlọ́run. Wíwùwà bí Ọlọ́run tó ń tì í máa sì gbọ́ yé ọ̀tọ̀ nìyẹn, ṣùgbọ́n wíwùwà bí Ọlọ́run lè tá a fi ráàánú Ọlọ́run, tá a fi rí fi Ọlọ́run, tá a fi lè jẹ́ni tọ́lọ́run náà máa tọ́ka sí pé nínú àwọn tí wọ́n jẹ́ àwọn ìbáàdì rè.
Akramakumullah.
Tọ́lọ́run sọ fún ṣètọ́nì pé nínú àwọn tẹ́ gbogbo wa yìí, kọ́lọ́nkọ́lá wa nù, àwa là ń fara wa ní Ṣètánì lọ́wọ́. Nínú tí Ṣètánì ní sakura, kí ẹ̀hún ríra wọn máa dà yẹn láàmú, àbí ìta tó ní tá a bá ní sakura positively, ìhún ríra wọn látún sí, ṣùgbọ́n negatively ó ní ìnira tí kò wá ní pápá mára, ìní sakratul maut àbí sakratu al-marad bẹ́ẹ̀.
Akramakumullah.
Ṣùgbọ́n àṣetá nínú ọ̀nà tí máa fi rí yàn mú mọ́lẹ̀ òní kéèyàn jẹ́ nítorí pé bó bá ti heavy, àṣetá ni ó lè rí inú rẹ̀, yóò lè rí dàlá, yóò lè penetrate wọnú ọkàn ẹ̀.
Allah.
Ọlọ́run sì fún agbára wọ́n tún tàṣàkùlì, yóò lè wọnú lé, yóò lè dàlá.
Allah.
Ká má bàa wá wíṣọ àsìkò mẹ́, àjẹpẹ́ ní jáde dì ní àjẹpẹ́ èèyàn sọ fún wa pé àwọn sọ wà àwọn tí wọ́n máa gbààwẹ̀ lillahi wa rasuli, fọlọ́n àtànábì, àjẹpẹ́ irú àwọn ẹni bẹ́ẹ̀, àwọn tí wọ́n ń jọ Ọlọ́run. Ṣé káwájọ́ jẹ́ ní Ramadan nìkan láàmú ẹjọ́ Ọlọ́run ní àbá tẹ̀síwájú bẹ́ẹ̀ àti ẹ̀jú masala tí a gbọ́n àwẹ̀ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, tahajjudi tá a máa ṣe ní Ramadan. Àfáà wa tí ó ṣe Nuzatul Muta'allimin, ó ń sọ̀rọ̀ pé nínú tá nàbì káàlẹ̀ pé àfi máa rí ọpọlọ ní ọpọlọ tó pé láìsẹsẹ lórí àmú pẹ́ẹ́pẹ́ nínú ẹ̀, nínú tá a fi máa ní àrísìkí tààrà nínú ẹ̀, nínú tá a fi máa rí ọ̀pọ̀lọpọ̀ orí gbà wájú Ọlọ́run, ẹni kí èèyàn máa ṣe tààjù kọ́ máa dìde lóru kọ́ máa yẹn náfìlà.
Allah.
Ló sọ fún wa pé tá a bá wo láti bí ìbẹ̀rẹ̀ yẹn náfìlà, á rí pé mímọ sàlùwàlá mẹ́mbẹ́ ẹ̀. Anabi sì ti jóyè wa pé al-wudu ala al-wudu'i nurun ala nur. Ó túmọ̀ sí pé ìmọ̀lẹ̀ Ọlọ́run wọn máa dé bá wa. Tí bá ti ń wọlé, yóò máa wọlé nínú màkíkù ní ọ̀kọ̀ọ̀kọ̀ sọ̀kalẹ̀ sí, yóò drop ní drop omi egun ọpọlọ wa. Tó bá drop sínú màkíkù yìí, yóò ran màkíkù wa lọ́wọ́. Formation tọ́lọ́run tó fi ṣe bó ṣe dá làákàyè wa gẹ́gẹ́, ọpọlọ tá a ní mọ́kù wa. Bó bá wá wọlé yìí, làákàyè yóò máa mú bérebére. Tí bá ti mú bérebére, ọpọlọ máa jí pépé. Kò wá ní sí kankan tí wọ́n kọ́ ó ń tọ̀, àfi kó jẹ́ pé Lẹ́ẹ̀kan náà ní ó gírápù ẹ̀. Ìnirú àǹfààní tí wà fún àwa tí wọ́n ń jáná sí lẹ́ẹ̀kan wọ́n wọ́n sáà nígbà irú àwọn àǹfààní tí èèyàn máa nínú. Ní àǹfààní bẹ́ẹ̀, ọwọ́ àpọ̀lọ́ bẹ́ẹ̀, àfa wa yìí ọkà ọ̀pọ̀lọpọ̀ àwọn àǹfààní pé bẹ́ẹ̀ yẹn bá fẹ́ lárísì tó pọ̀, kọ́mọ abẹ́nú ẹni tí ọmọ yẹn náà fìlà lọ́pọ̀lọpọ̀, pàápàá jùlọ lóru. Anabi ẹ pé anabi yẹn ju àdéhùn kan fún wa sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi.
Ó ní inna Allah tabaraka wa ta'ala yanzilu ila sama'i dunya, káàkiri àwọn kìrá sábà pé Ọlọ́run máa sọ̀kalẹ̀ sí sánmà ayé mi tó bá ti di as-sulusul akhir, yóò máa wá pé talẹ̀ ní ọ̀fẹ́ foríjì kí n foríjì, ta ló fẹ́ àlékún àrísìkí kí n fún, ta ló fẹ́ ẹ̀mí gígùn, yóò máa wá béèrè gbogbo ẹ̀. Ó túmọ̀ sí pé tèmi àti yín bá lè dìde tá à ń sin náfìlà lásìkò, á lè jẹ́ ẹni tí ó jàǹfààní pé Ọlọ́run ó sọ̀kalẹ̀. Ọlọ́run sì ti ṣàdéhùn pé lẹ́sẹ̀kẹsẹ̀ náà ló wọ́n máa bí a bùkátà tá a béèrè. Ajẹ́pẹ́lẹ́ máa fi aljanibu dini àmọ́ rí pé tá a bá yan náfìlà, ajẹ́ pé a lè dẹni tí yóò máa rí nǹkan gbà wájú Ọlọ́run sòsí.
Allah.
Ọlọ́run ò lè fẹ́ni tó bá mọ Ọlọ́run súnmọ́, Ọlọ́run ò lè láti rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀. Èyí tí yóò fi wá lọ di ọmọ ìyá àsìtáàní, àbẹ̀rù àsìtáàní, àbẹ̀rù ayé, torí kò fẹ́ ní ọlá àbọ̀fẹ́ lọ́rọ̀, ẹni tí ọmọ Ọlọ́run wá ìní òde gbogbo lẹ́fù yìí. Nínú àlìjánu sèhí àgbọn tí àǹfààní àlàáfíà ara táàrí níbi mímọ yanáfìlà lóru nínú ẹni pé àwọn gbogbo àwọn skeleton part wa yìí tọ́lọ̀ ń fi sí wa lára, gbogbo agbọn bíi egun ara, a rí i pé Ọlọ́run ń fún wa ní yọ̀ǹda stretching, a lè nà á àbí ẹ̀kọ́ ni bàbá nà àwọn ibi tó kákò ọmọ nà bí bá nà àláfíà ọmọ dé bá egun. Nínú tó sì kọ́kọ́ pa ọmọ ànábì Ádámù sáyé òní egun ara wa.
Allah.
Tẹ́gun ara bá ti ní ààyè, ọmọ ànábì Ádámù ń lọ díẹ̀ díẹ̀. Ó túmọ̀ sí pé tá a bá wá fi ń ṣe náfìlà, bá a ti ń rùkú, tá a ń sùjúd, ìwọ tó ń ṣẹ̀ṣẹ̀ ń lọ jíìmù kó tó lálàáfíà, ọkàn fi àjẹrẹ ní.
Akramakum Allah.
Yẹn náfìlà dáadáa, ó rí kó lálàáfíà. Kódà lateral line tí ń bẹ ń bi spinal cord wa, nínà tó péye tí máa rí nà tó débi ọrùn wa yìí tó wọlé sínú ọpọlọ, nínà tí máa ń nà tí jẹ́ta láàfíà sùkúta ní wà ní rùkú ni.
Akramakum Allah.
Tó o bá jẹ́ni tí ń rùkú ní rùkú tí ọ̀dà tó jẹ́ pé èyí tà nẹ́bí wípé kẹ́yìn rẹ kó ṣe déédéé pẹ̀lú ìpàkọ́, tó jẹ́ pé tá a bá bu omi síbẹ̀ kò ní lọ wájú, kò sì ní lọ sí ẹ̀yìn, irú ẹni bẹ́ẹ̀ ló rùkú.
Akramakum Allah.
Àǹfààní ti àlàáfíà táàrí mi tàhájúdì ni ẹ. A jẹ́ pé gbogbo àwọn ẹsẹ̀ yòókù bíi tilawatul Qur'an, tá a bá wo agbọ́n ẹ̀sìn, Ànábì jẹ́ wa pé bàbá ti ń ka Al-Qur'ani, ìmọ́lẹ̀ ọmọ dé sínú ara wa. Bàbá ti ń ka Al-Qur'ani, ìmọ́lẹ̀ ti ń dé sínú ara wa yìí, ó túmọ̀ sí pé yóò máa mú wa kúrò ní level ordinary human being, yóò gbé wa sí supranatural level. A kò léèyàn lásán, àwa náà dẹni tó jẹ́ pé bí bá ń sọ̀rọ̀, Ọlọ́run máa gbẹnu ẹ̀ sọ, bí bá ń wí nǹkan, Ọlọ́run máa pé bẹ́ẹ̀ náà lórí.
Akramakum Allah.
Lágbọn kéèyàn máa wá tún lo ẹnu àbí ká pé gbogbo ara tá a fi ń kẹ́lẹ́ Kùránì, a máa ṣe tẹnuwéèrò làákìlì ní jáde dín ní, a máa fi ìmọ̀lẹ̀ sínú ọpọlọ nínú ẹ̀. Ká wá lọ sí jáde sèhìn torí pé àsìkò ọ̀gbà wa mọ́, a rí i pé bẹ́ẹ̀ yẹn bá máa ń jẹni tí ń lo ètè yìí sókè sílẹ̀, wọ́n kàn máa ń bú àwa tí Ọlọ́run pèsè wa ọ̀rọ̀ ni, wọ́n máa ń bú wa ni. Nínú ẹni tí ẹnu rẹ̀ yóò lálàáfíà púpọ̀ jù lẹ́tí bá máa sọ̀rọ̀.
Allah.
Tìláwà Kùránì sì ṣe tí èèyàn kan máa ké ní ké àbí tí èèyàn máa wò bí ìgbà tí ń wo fọ́tò. Tìláwà Kùránì ni kéèyàn ó jẹ́ni tó yẹ pé bí ṣe ń fẹ̀mí kà ni ó máa fi ara kà á. Ló jẹ́ pé bẹ́ẹ̀ mi bá ti ń lé pàdé ibi tọ́run ti ń sọ̀rọ̀ ọ̀dùnnú, yóò máa dunnú. Bẹ́ẹ̀ mi bá ti ń pàdé ibi tọ́run ti ń sọ̀rọ̀ ìbànújẹ́, yóò máa bànújẹ́, ara ó sì máa kún in ló jẹ́ tẹ́ bá rà àwọn ìmáàmù tí wọ́n bẹ́ Saudi lápẹẹrẹ, Àṣọ báwọn nìkan ni wọ́n mọ́tán wájú Ọlọ́run, ṣùgbọ́n lápẹẹrẹ irú wọn ẹ̀rí pé bí tí ń ká Kùránì tó débi tọ́lọ́ tí ń sọ̀rọ̀ ìbínú àbí tí ń sọ̀rọ̀ kẹwù, ẹ̀rí pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni ọkàn máa sọ fún làákàyè pé sọ fojú yóò transfer information pé kí ojú ọmọ dàmíjé, bómi bójú bá ti ń dàmíjé, ìbànújẹ́ tí ń bẹ nínú ọkàn tó pàdé pé ah, ìbínú Ọlọ́run àbí ìjìyà tọ́lọ́run ń ròyìn kan, ara ń ran ìran iṣẹ́ tí ọkàn ń ṣe lọ́wọ́ nù, ara ní ọmọ ju ìfọ̀ wa. Ó túmọ̀ sí pé yàtọ̀ fún ká máa wá ka Quran, nínú ẹ̀ náà ní kéèyàn máa ṣe sàárà, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ní mẹ́mẹ́, torí àsìkò láfi ń gé pẹ́pẹ́pẹ́ sàárà ṣíṣe. Ká mú àpẹẹrẹ ọ̀kan àfáàwọ̀ àgbà tí ó ṣe adabu dùnìyà wà dín abadabu dín wà dùnìyà ń lọ sọ pé Ànábì wa Ibrahim
عليه السلام.
ọlá nàbì yìí ń sọ fún àwọn sàábé àdìsí Anas bin Malik pé àtẹ́tí lè má takhastuka khalila.
الله.
Èrè Ibrahim, ǹjẹ́ ọmọdé tí mo fi mú ọ ní ààyè mi sá? Gẹ́gẹ́ bí àwọn ẹ̀kọ́ táwọn ànábì Ọlọ́run ló lò pẹ̀lú Ọlọ́run ọba, Ọlọ́run ọba mi wọn ma Ọlọ́run wọn dá lóhùn pé lè anaka tuhibbu an tu'tiya wala tuhibbu an ta'khudha.
الله.
Ó fẹ́ràn kọ́ ọmọ fún yẹn ní nǹkan ní èyí fẹ́ kọ́ ọmọ gbà. Àǹfààní tí mẹ́ńbí kéèyàn ọmọ ṣe dáadáa fún èèyàn, òun wá ní pé tá a bá wá wo àǹfààní nínú ẹ̀ lànàbì ti dáko fún wa pé albirru yazidu fil umr, ẹni bá jẹ́ tí bá máa tọrẹ dáadáa, ẹ̀mí ẹ̀ ó máa dùn sí ni. Nínú ẹ̀ ẹni pé nínú tí máa gbé àdánwò téèyàn mọ̀ tó fẹ́ sọ̀kalẹ̀ àti téèyàn ọmọ tí máa gbé kú òfin ni, nínú ẹ̀ ní sàárà ṣíṣe wà. Àjẹ́ pé gbogbo àwọn kan wọ̀nyí á wà wá ṣẹ̀ṣẹ̀ wá dáhùn béèrè pé sọ wá yẹ ká máa ṣe kí ni, sọ yẹ ká máa wá madha ba'da Ramadan lẹ́yìn Ramadan.
Allah.
A jẹ́ pé àwa àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí orin àfa wa tí ó lè dìwà tó ní màdọ́tì Laylatul.
الله بعد صومي فاعلم بأنه يراك ويدريك وإن لم تكن تدري.
Ó ní ọbẹ̀rù ọlọ́mọ ọba gbàwẹ̀ Kíá kíá kíá.
مدى الصوم لم يمض التقى والعبادة.
Bẹ́ẹ̀ ni ìbádà ọlọ́ àti ìbẹ̀rù ọlọ́mọ ọlọ́.
مضت ليلة القدر أتت ليلة الذكر.
Tá a bá wá wo àárín tí ń jẹ́ kí ó jẹ́ pé tá a fi mọ̀ pé Ramadan wa ti ń gba ní síwájú Ọlọ́run, a rí i pé tí ò jẹ́ kí iṣẹ́ wa nígbà tí Ramadan ò sí kó máa rí bẹ́ẹ̀ tí ń gbà wájú Ọlọ́run lẹ́ẹ̀kan náà, ò ní pé bá a ti ń sin lọ́run tẹ̀mítẹ̀mí náà Ramadan pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, àìjó tó bẹ́ẹ̀ àbí ká pé àìjó rí bẹ́ẹ̀ nígbà tí Ramadan ò bá sí.
تراويح لا تفنى ولم تنقض التقى.
Ní àfa wa ń jọ tí àfa wa àgbà Hasan al-Basri tí ń yanjú àlàyé nípa pé Ọlọ́run sọ pé wala dhikrullahi akbar law kanu ya'lamun. Wọ́n wá ń sọ pé dhikrullahi laka wa anta fi salat akbar min dhikrika lahu. Ó ní kọ́ ọmọ ìrántí tí wọ́n máa rántí Ọlọ́run gbà tó máa jẹ́ ní ẹ̀yọ́ wà lọ́dọ̀ Ọlọ́run gbà tó ń kírun. Tọ́lọ́run tí ń rántí yẹ lásìkò yẹn ó ju tiẹ̀ lọ. Ó ní innaka in dhakartahu adayta wajibal ubudiyya, tó o bá ń sin lọ́run lásìkò, ìwọ ń ṣètò ìjọsìn tọ́lọ́run tọ́tọ́ sọ́lọ̀ ni. Lákìnnà wí ń dàkàrọ́kà, ṣùgbọ́n tó bá jẹ́ tọ́lọ́run bá jẹ́ kọ́lọ́run ní rántí ẹ̀ lásìkò tó ń ṣeun iṣẹ́ rẹ̀ nì mọ̀nàkà rẹ̀ lọ.
نعم.
Ìyọ́nú Ọlọ́run tí máa dé báyìí nù Ramadana, tó fi jẹ́ pé tẹ́ bá ṣe Ọlọ́run gbà tí ò sí Ramadana kì í dé báyìí bíi ti bẹ́ẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run àti ẹ̀mí Ọlọ́run tẹ́ ẹ̀ fi jẹ́ kó rí bẹ́ẹ̀ bíi ti Ramadana ẹ̀ lọ́fà.
الله.
Làbá ìfowó wá ń pé màtọ́tí àtàtẹ̀síwájú.
مضت ليلة القدر أتت ليلة الذكر.
Ó túmọ̀ sí pé bàbá wa wo ìbéèrè yìí láwa rí i pé ntọ́ ń bẹ lẹ́yìn Ramadana pọ̀, ṣùgbọ́n gbà tó jẹ́ pé a tẹ̀lé ọ̀rọ̀ àwọn aṣáájú ni àfa wa oní Irshadul Ibad listi'dad li yawmil mi'ad.
أكرمكم الله.
Àfa wa yìí ń ṣàlàyé pé kí ni ó jẹ́ kí àánú Ọlọ́run wọn máa pọ̀, kí ni ń jẹ́ kí ìyàwó máa dé bá wa ńgbà tá a bá kú. Lọ́wọ́ ń sọ pé àfa wa tí wọ́n ń pè ní Yahya bin Mu'adh, ó ní al-uqala'u thalatha, àwọn tí wọ́n jó nílà ká ìwájú Ọlọ́run mẹ́ta ni wọ́n. Ó láwọn kan man taraka dunya qabla an tatrukahu, ẹni ó gbáyé jùlẹ̀ káyé ó tó fi lẹ̀.
الله.
Ó ní Wa man bana qabrahu qabla an yadkhulahu. Ẹni ọmọ sàárà rẹ̀ lẹ̀ kó tó di pé ó wọ̀ sàárè rẹ̀ jáde. Ó wá ní wa man kíni, ó wá ní wa man arda rabbahu qabla an yalqahu. Ibẹ̀ láti wá tẹ̀lé láti wọlé síbi pé ọ̀rọ̀ tí Luqman sọ fún ọmọ rẹ̀ pé béèrè dunya bil akhirah tarbahu fàyè rẹ̀ rẹ̀ kìyàmà ó jìrì méjèèjì. Wàlá tabi al-akhirata bid-dunya takhsaruhuma. Má fa alikiyama rẹ̀ ra yẹ tó kó fún méjèèjì. Ó túmọ̀ sí pé iṣẹ́ tí ń bẹ lẹ́yìn Ramadan náà pọ̀ tá a máa fi ṣàǹfààní, tá a máa fi rí ìkẹ́ Ọlọ́run bá a ti dákọ̀ gbogbo èyí, tá a sì máa fi rí ọ̀pọ̀lọpọ̀ oore bẹ́ẹ̀ tá a fi lè rán jẹ́ nà Ọlọ́run rà bá a ti máa rí rà nù Ramadan tá a gbé àkọ́kọ́ Ramadan ìkẹ́ ìkẹ́ ní àríwá.
Ramadana àforíjì, ìgbẹ̀yìn Ramadana àṣẹrúdà.
Ó túmọ̀ sí pé àlìjẹ́nà tá a ríra lẹ́yìn Ramadan yìí tí ò ní jẹ́ àríra pẹ̀lú àwọn sẹ́tà ń ṣe nígbà tí Ramadan ò sí ilé àìfi ìkìláàsù níyà ṣe bá a ti ń ṣe ní Ramadan yìí, ìfijìn Ọlọ́run nìkan, ìjúlẹ̀ fọlọ́run nìkan. Ó yà á jẹ́ pé ibẹ̀ ni a ti wá sọ pé táàbì kan lẹ̀ pé ọ̀rọ̀ tí àáfàá sọ fún wa pé bí Ramadan bá lọ, gbogbo àwọn nǹkan tí ń bẹnu Ramadan ṣẹ́kù tá a lè ṣe ziyada, wọn kàn lè lọ́lá tó bí tí ń bẹ nù Ramadana. Irú ẹ̀ ní àdúgbò kùdùsí tọ́lọ́ sọ pé alimánù màní wal jannatu jannati fashtaru jannata bimali. Bá a bá ṣe sàárà nígbà tí Ramadana oṣù kò kọ́ lọ́wọ́ mọ́fọ́ alẹ́ janna subhanahu wa ta'ala.
Ẹ dákun, ẹ bá gbọ́dọ̀ tóbi. Ẹ bá gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ ká gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan sí. Àwọn àgbà ló gbogbo ìṣẹ́jú 2, ẹ dákun.
Àdúrà náà ni àwọn àlùfáà ti ṣe fún wa nínú ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn. Ọpẹ́ lèmi kàn dá lọ́dọ̀ Ọlọ́run. Ẹ rí i pé mi ò fún yín ní ara ikú mọ̀ ń bọ̀ wá. Sọ̀tùnbá tí ń bẹ nínú ẹ̀kọ́ tá a jòkó tí ń jẹ́ Al-Kùránì yìí ni pé ìwọ nìkan má máa sọ, ìwọ náà máa gbọ́. Pàápàá jùlọ níjọ́ tí Ọ̀yọ́ ò tí ì rí báyìí, àwọn tó bí wọn sunkún pé kọ́ má já wọn nìkan. Táàdùn àwọn bá wá gbà tán lórí wa lónìí, kí ló tá lẹ̀ mọ́lẹ́ nígbà tí wọ́n bá pẹ́ nìkan ní wàá sí nínú wa. Níjẹta èmi àti bàbá olóore mísánà Nasfat hafizahullahu wa ra'ahu wa adama Allahu hayatahu. Àjọ ń sọ̀rọ̀, àwọn ń sọ̀rọ̀ bàbá Mudiru ní Kosovo. Mo ní ìmọ̀ Ọlọ́run tí mo rí lára wọn. Àkọ́kọ́ tí mo mọ̀ ní pé kò sí àáfàá kankan lọ́yọ̀ọ́ yìí gbangba ni mo ti tán sọ yìí tí ó dòrí afẹ́fẹ́. Mo ṣe wà yí ana insanu kamila wala akhafu al-harba. Sógun ò tí ì dé ni, kò tí ì dé ni, tó bá ti dé èmi ìpáyò ògùn. Àwọn nìkan làáfàá tí ó jẹ́ wípé kò sẹ́ni kankan tó lè sọ lágbára bí wọn lọ́yọ̀ọ́ yìí látàná tó fi dòní. Àwọn wá ní àfá ẹyọ kan tí tọ́píìkì ẹyọ kan tí wọ́n fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, lórí tọ́píìkì ẹyọ kan wọ́n sì sọ inú tí a fọ́ ti tó wa sódi méjì àbí. Àwọn wá ní àfá ẹyọ kan tó ẹgbẹ́ tó bá lọ ọ̀dọ̀ wọn, èmi máa ń sọ tó bá fẹ́ lọ ọ̀dọ̀ bàbá wa tó bá yẹ kó o fẹ́ kánjú mọ́ ò lè lọ. Torí tí wọ́n bá fi lè fọ́ wọn a máa fi yẹn sí àǹbá ìlú Èkó. Ẹ ọ wá ní kábàámọ̀ pé mo jòkó tì wọ́n tó fi débẹ̀. Ẹ bá ń gbé máikrófóònù fún àfa wa. Khodamuna rijalan bal khodamuna ulumahum.
خدمنا رجالا بل خدمنا علومهم.
Kálá ń sọ̀rọ̀ bàbá wa kí Ọlọ́run ti ṣe bàbá wa yìí tí àwọn àlùfáà wa ọba wa rí báyìí, ó fi hàn yìí pé àníyàn wọn ní kọ̀rọ̀ sọ́lọ́hun ó yàtọ̀ sí àníyàn wọn ní gbangba sọ́lọ́hun.
خدمنا رجالا بل خدمنا علومهم.
Làákà ẹni tí wọ́n fi oríire bí níran wọn sọ fẹ́ nìkan jẹ́ ní pé sẹ́gbà wọn oríire bí ọ̀ràn yìí náà lójú ọmọ wò wá bí kákú báyìí. Ìsìn wò wá bí kákú báyìí sórí ẹ̀ burú ni. Ọbẹ̀ lọ́hùn kí iṣẹ́ àwọn tó bí wọn náà yọ bí táwọn tó bí wá sí yẹ. Wa khidmatuhum hazi ilal majidi sulam.
وخدمتهم هذه إلى المجد ظلم.
Fa in lam nakun lil arifina khawadima.
فإن لم نكن للعارفين خواضما.
Wọ́n ní wọ́n dákọ̀ mùdírù ń kóso bọ̀ wà ń banújẹ́ sáwọn náà ni a máa dákọ̀.
فإن لم نكن للعارفين خواضما.
Níjọ́ táwa ti lè kí ó lé ta láwọn káwọn ọmọ táwọn kan láwọn ọmọ àwọn ọmọ
فإن لم نكن للعارفين خواضما.
Àwa láwọn káwọn máa ń ké wọn kan láwọn ọmọ lòdì.
Wọ́n gbaṣẹ́ bàbá wa nílé famanda siwahum ya rijali sanakhadumu.
وماذا سواه يا رجالي سنادم.